Ẹ gbé orí yín sókè ẹnu ọ̀nà, k'Olúwa ògo wọlé, ẹni tó fẹ̀jẹ̀ rẹ̀ ráyé padà, ó ń bọ̀ láti gbàjọba ké Hosanna, Hosanna. Ẹ̀yin ọ̀run, ẹ̀yin ọ̀run, hallelujah, wàtá wàtàyè yìí. Òòrùn òṣùpá ẹ wólẹ̀ fọ́ba wa, kábíyèsí ọba wa. Ah, kábíyèsí, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tí ń jẹ́ èmi ni èmi ni, má ṣe bẹ̀rù. Ah, a gbé yín ga bàbá wa, a yìn yín lógo, a tún fi ògo ìyìn àti ọlá fún orúkọ yín nítorí pé ẹ̀yin ni Ọlọ́run títí ń bẹ, títí ń bẹ, tó sì máa bẹ, tí yóò sì máa bẹ títí ayérayé ráyé ráyé. Ah, àkókò ẹ̀rí láti òkè wá, òun ló tún dé sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín ní wákàtí àwà, àkókò tí a wà yìí, àkókò ẹ̀rí láti òkè wá. Kò sí ẹ̀rí kankan tó máa wá, èyí tó máa dé bá mi tó ti ń dé bá mi, tàbí tó máa dé bá wọ, tàbí tó ti ń dé bá wọ tí ò kì í ṣe láti òkè wá. Kò sí ẹ̀rí kankan tó jẹ́ pé ilé ayé yìí ló ti ń wá o, àti òkè ló ti ń wá. Ó ní a fi pe àkórí ètò yìí ní àkókò ẹ̀rí láti òkè wá. Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá, Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ ṣé, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìfisìn bẹ́ẹ̀ ti ṣe ń bá wa bọ̀ látìgbà tí ètò yìí ti bẹ̀rẹ̀. Mo sì láyọ̀ wípé ẹ ti ń lẹ́rìí nítorí pé a ti ń rẹ́rìí gbà, àwa gan fúnra wa, àwa náà a ti ń gba ẹ̀rí. Kò wá sí ẹni méjì tí Ọlọ́run ń lò lórí ètò yìí ní abala yìí ní àkókò yìí bẹ́ẹ̀ ṣe máa ń bá wa pàdé ju ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ti ń lò tipẹ́tipẹ́ bọ̀, tí Ọlọ́run yóò sì máa máa lò títí ayérayé. Ìránṣẹ́ Ọlọ́run wa, bàbá wa nínú Olúwa, bàbá wa Olúwayẹmí Thomas, bàbá Èṣù Pòfo, láti ìjọ Ọlọ́run alààyè Christ Apostolic Church, ọwọ́ agbára Ọlọ́run tí ń gbani Wolaps Ministry. Ibẹ̀ ni wọ́n ti ń wá, tí wọ́n ti wá ń darapọ̀ mọ́ wa láti máa tẹ̀síwájú fún iṣẹ́ ìyìn rere kó máa káàkiri gbogbo àgbáńláyé. Ẹ má wá gbàgbé, ẹ má dá gbọ́, ẹ má dá wò, ẹ má dá ní ẹ̀rí, ẹ má dá jẹ àǹfààní orí ọ̀fẹ́ yìí. Ẹ pé gbogbo àwọn èèyàn mọ́ra, ẹ kẹ́ sọ fún wọn pé kí wọ́n yí sí orí Star Times 132 ní Kaftan Television Yorùbá. Ibẹ̀ ni a ti ń jẹ̀gbádùn ètò àkókò ẹ̀rí láti òkè wá. Bàbá wa sì wà nílé agodo pẹ̀lú wa ní àsìkò yìí. Bàbá wa, ẹ ǹlẹ́ sà.
Á dára fún yín, atọ́kùn.
Àmín, àmín Jésù.
Ohun tẹ́ fi wọlé yẹn lágbára díẹ̀.
Lórúkọ Jésù.
Ohun yẹn lágbára díẹ̀.
Lórúkọ Jésù, Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ ṣe ń kọrin yẹn ń fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Tá a bá pẹ́ jù bí àwọn Ọlọ́run, agbára Ọlọ́run á sọ̀kalẹ̀.
Olúwa ṣeun.
Torí pé Ọlọ́run fi àwọn onídídùn tó lè fi orin ìyìn yẹn. Orin dẹ̀ jẹ́ ìkan lára àwọn kó tó ṣílẹ̀kùn fún ọwọ́ Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà lórúkọ tó ń gbọ́ mi náà, lórúkọ Jésù, àánú máa wọnú ilé.
Àmín Jésù.
Àánú gbà.
Àmín Jésù.
Mo kí gbogbo àwa ọmọ Ọlọ́run, ó máa kú ọjọ́ mẹ́ta kan.
Ah, ìjọ kan pẹ̀lú.
Ìwọ tó ń wò mí, ilé ló wà ní, oko ló wà ní, mo fẹ́ kó sọ fún àwọn tó wà láyìíká pé àkókò ẹ̀rí ó tún ti dé báyìí.
Ẹ̀rí látòkè wá. Ó ti dé.
Na ìwọ, mo fẹ́ kó gbé àga kó jókòó láti gbọ́ nǹkan tí Ọlọ́run ní fún ẹ lákòókò yìí. Na gbọ́ mi, ayé máa ń deni, ṣùgbọ́n ọ̀run máa ń tún ni sílẹ̀.
Hey, ayé ń de ni, ọ̀run ń tú ni sílẹ̀.
Kò sípò tó lè wà tí ọ̀run ò lè dá sí. Kò sí ohun tó ń kó lè má béèrè fún, kò sí ohun tó lè má lépa, Ọlọ́run á dá sí.
Àmín Jésù.
Pé gbogbo àwọn tó wà láyìíká, pé àwọn tó wà lágbègbè, sọ pé àkókò yẹn tún ti dé láti bá Ọlọ́run pàdé. Na ó lè bá Ọlọ́run pàdé kí ìyanu má ṣẹlẹ̀ láyé rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wá gbọ́ ẹ̀rí àtòkè wá, ẹ̀rí kì í fẹlẹ̀ nínú ayé ènìyàn láì ṣe wípé a bá tú àlá rẹ̀ sílẹ̀.
Lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo gbàdúrà, ẹ̀rí tí ayé rẹ nílò, lórúkọ Jésù, ó yá kó gbà bẹ́ẹ̀.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Gbogbo owó tó wó mi, ẹ̀rí tó nílò, lórúkọ Jésù, ó yá kó tẹ̀ ẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Kó lọ rí àánú gbà.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Àṣẹ ọ̀rọ̀gùn kò yí padà.
Àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín, àmín lórúkọ Jésù.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó tún fún wa lákòókò yìí.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ìwọ náà tó gbọ́ mi Lákòókò àǹfààní lórí gbà, orí ọ̀fẹ́ lèmi àti ẹjọ́ rí gbà, àjọ pàdé ń jẹjọ, àtijọ́ pàdé lẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ ti kú, ọ̀pọ̀lọpọ̀ ò sí mọ́.
Wọ́n ti mọ́.
Àǹfààní ni Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́ yẹn.
Olúwa ṣeun.
Mo sọ fún wa pé gbogbo ọjọ́ tó bá ti ń jí, tó lè máa gbápá ẹ, tó ṣe é gbé, tó gbẹ́sẹ̀, tó ṣe é gbé, Ọlọ́run fẹ́ láǹfààní míì nìyẹn.
Olúwa ó ṣé o. Olúwa ó ṣé o. ṣé o.
Ó dẹ̀ fún ẹ ní orí ọ̀fẹ́ míì. Ẹ má wàá jẹ́ ká wá ṣe àǹfààní yẹn lò. Lórúkọ Jésù, wàá dẹ̀ rí àánú gbà.
Àmín Jésù.
Lọ́kàn máa dìde fún ẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Náà lẹ́yìn mo fẹ́ sáré wo nǹkan kan. Atọ́kùn, à ń sọ̀rọ̀ lórí ìpele yìí. Kò sí bí ayé ènìyàn ṣe máa nítumọ̀ tí ò ní ní ṣe pẹ̀lú àlá àti ìran rẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀ bàbá.
Mo sọ fún wa lẹ́yìn ìpàdé wípé mo wádìí ẹ̀, Ọlọ́run dẹ̀ fún mi ní àwọn ìṣípayá kan nípa ayé àwọn ènìyàn, wípé kò sí bí ayé ènìyàn ó ṣe lójútùú.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tá a bá gbé ẹgbẹ̀rún ìṣòro kalẹ̀ lẹ́nìí nínú ayé now, 99% ló jẹ́ pé ó ní ṣe pẹ̀lú àlá ènìyàn.
Pẹ̀lú àlá, bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Mo dẹ̀ sọ fún wa ní nǹkan bíi ọ̀sẹ̀ bíi mẹ́ta sẹ́yìn.
Ọ̀sẹ̀ 2 sẹ́yìn.
Náà mo sọ fún wa wípé tá bá ní ká wò ó, bí ènìyàn bá pé 60 years, Now, mo ní number two, mo ní a ti lo 20 years Nínú àlá, torí pé kò sí bí wàá ṣe rìn, àlá bẹ̀rẹ̀ láti alẹ́ tó bí wàá ṣe rìn tó ò ní sinmi.
Ẹ sọ bẹ́ẹ̀ bàbá. nínú àlá.
Nígbà tó bá dẹ̀ rìn tó bá sinmi, o gbọ́dọ̀ rí nǹkan kan ṣáà ni. So mo wá sọ pé nínú àlá yìí ni Sátánì ti ń di ọ̀pọ̀lọpọ̀.
Ó ti ń di ọ̀pọ̀lọpọ̀.
Nínú àlá yìí la ti ń gba oore lọ́wọ́ ẹlòmíì. Nínú àlá yìí la ti ń gba àṣẹ lọ́wọ́ ẹlòmíì. So now mo lẹ́ni mo fẹ́ ká sáré wá nǹkan kan. Tá a bá wọnú ìwé Matthew yẹn 28.
Matthew 28.
Na ìránṣẹ́ kan wà ń bẹ, ó máa ń yà mí lẹ́nu. Matthew 28, Jacob ni wọ́n ní wípé nígbà tí Ọlọ́run fẹ́ bá rìnrìn àjò, ó ń rìnrìn àjò rẹ̀ na kò tí mọ bí ọ̀la ṣe máa rí, Kò tí mọ ohun tó kàn náà.
ṣe máa rí.
Ó wà nínú rúdurùdu yẹn ni pé ayé rẹ̀ ò yé.
Kò yé.
Mo rò pé bó ṣe ń lọ nígbà yẹn.
Matthew 28.
Now, Matthew 28 verse 10 to 12. Now, tabaníkà wò ó, kẹ́ tó ka olóòtú, atọ́kùn, kó tó lọ lákòókò yẹn yẹn ni pé ayé rẹ̀ gan ò yé. Ayé ò yé. Wọ́n gbàgbé o, ohun tó ṣẹlẹ̀ sí ìránṣẹ́ tá à ń pè ní Jacob yẹn, ó ti fi irọ́, ó ti fi gba ìbùkún ẹ̀gbọ́n ẹ̀.
Ó ti fèrú gbà bùkún.
Now, ilẹ̀ yẹn dẹ̀ ti gbóná mọ́, kò lè dúró bẹ̀ mọ́.
Kò lè dúró ń bẹ̀.
Torí tó bá dúró, wá pa á. Ó dẹ̀ wò pé kí ló lè ṣe wà báyìí lókè. Ohun tó ṣe ni pé ó yá, àtòbí, ó yá, máa lọ sọ́dọ̀ lágbájá tó jẹ́ àwọn èèyàn wa báyìí. Mo mọ̀ pé bó ṣe ń lọ yẹn, pẹ̀lú ìrònú ló máa lọ, nítorí pé ó ti fi àwọn òbí rẹ̀ sílẹ̀, kò sí lọ́dọ̀ àwọn òbí mọ́, òun nìkan ló ń dá lọ. Nígbà tó ń dá lọ pẹ̀lú ìrònú náà, kò mọ ibi tó fẹ́ lọ. Ṣùgbọ́n nígbà tó sùn náà, má gbàgbé o, Ọlọ́run wá mú wá lójú àlá náà, ó wá bá sọ̀rọ̀. Ó ní mo sì rí ilẹ̀kùn kan ṣí sílẹ̀ ní ọ̀run Ọlọ́run nìyẹn.
Ó ṣí sílẹ̀ látòkè wá. Hey!
Náà, ó ní ilẹ̀kùn yẹn ṣí, ó wá ní áńgẹ́lì wá ń gun bẹ́ẹ̀ lọ.
Bàbá ọlọ́wọ́ agbára. Hey!
Náà, Ọlọ́run wá ń pòwe fún, ó ń sọ bí ọlẹ́ ọ̀la rẹ̀ yóò ti rí fún.
Ṣe rí.
Náà, Ọlọ́run wá ń bá sọ̀rọ̀ níbẹ̀. Náà, ohun tí mo sọ fẹ́ ni pé inú àlá rẹ ni ọjọ́ ọ̀la rẹ wà.
Wà.
Bí àlá rẹ bá ti ní ọfà, bí àlá rẹ bá ti gba ìdè òkùnkùn, ó túmọ̀ sí wípé ayé rẹ máa wà lójú kan.
Hey! Olúwa má jẹ́ kí àlá mi lọ́fà o.
Lónìí, fún ọba ìṣẹ́jú díẹ̀, bóyá bí ìṣẹ́jú 10, máa sọ àwọn àṣírí àlá yẹn, máa sọ fún ẹ.
Àṣírí àlá.
Bẹ́ẹ̀ ni, bí o ṣe máa la àti bí àwọn nǹkan tó máa farahàn lẹ́ni. Mi ò tí ì lọ síbẹ̀, mo kàn yàbàrá ni o. Tó bá ní káwo ẹlòmíì lẹ́ni, a rí pé ìṣòro ń kọjú òun every time. Ó dàbí ìgbà tó ń wà nínú ìdè. Tó bá ní síbí ìdíwọ́, tó bá ní síbí ìdíwọ́, tó bá ní síbí ìdíwọ́, irú ẹ̀dá bẹ́ẹ̀ na ohun tá a fi ń bàjà nínú àlá òun náà ni pé ìṣẹ̀dá rẹ̀ ti ṣubú sínú ọ̀gbìn.
Hey! Ìṣẹ̀dá ti ṣubú sínú ọ̀gbìn.
Bí yóò bá dẹ̀ ṣubú sínú ọ̀gbìn tí ò bá jáde na ó túbọ̀ sí pé ó ti di ẹlẹ́wọ̀n nìyẹn.
Sínú àlá. Hey! Hey!
Kò wá síbi tó lè dé láyé, wọ́n á máa kórìíra ẹ̀ ni. Kò síbi tó lè dé, ọ̀nà á máa block ni, torí pé gbogbo àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n tá a pè ní tá a fojú rí, àwọn kan ló wà lọ́gbà ẹ̀wọ̀n o. Àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n làwọn tó ń rìn títì tí ò rí nǹkan rere dá ṣe.
Hey! Kábíyèsí, ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n lẹni tó ń rìn lójú títì tí orí kan rẹ̀ gbé ṣe.
Àwọn yẹn ti mọ ibi táyé wọn. Bẹ́ẹ̀ ni. Àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n ayé tí ó jẹ́ pé bóyá ìjọba tì mọ́lé, wọ́n ti mọ̀ wípé àwọn ti wà ńbẹ̀.
Ibì kan nìyẹn.
Ibì kan làwọn wà yẹn.
Ọ̀rọ̀ wọn yé wọn.
Wọ́n dẹ̀ ń retí ọjọ́ tí
ìdájọ́ máa dé.
Na àwọn yẹn ti gba kámú bọ̀. Ẹni tó ń rìn káàkiri láyé, tó dẹ̀ ń rìn lọ, tó ń rìn bọ̀, ṣùgbọ́n tó wà nínú ẹ̀wọ̀n tí ò rí ọ̀nà àbáyọ, tó gbàdúrà tó dàbí àdúrà ò gbà, tó gbàwẹ̀ tó dàbí ẹgbàwẹ̀ ò gbà, ó wá ń lọ láti ibì kan síbì kejì náà, kò tiẹ̀ yé á rí pé gbogbo ọ̀nà block.
Àwẹ̀ ò gbà. Sí kan.
Irú ẹ̀dá bẹ́ẹ̀ ló wà nínú ẹ̀wọ̀n.
Hey, nínú ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ayé.
Náà irú ẹ̀dá bẹ́ẹ̀ tó bá dẹ̀ máa bẹ̀rẹ̀, ó túbọ̀ sí pé irú ẹ̀dá bẹ́ẹ̀ ti ṣubú sínú ọ̀gbun.
Ẹlòmíì alálàá arípò òun ti ṣubú síbì kan, òun fẹ́ tà láti dìde, òun ò lè dìde. Ohun tí wọ́n ń sọ fún náà ni wípé, oh my God, gbogbo ibikíbi tó bá dé kó máa ní ìdíwọ́, wọ́n ti fi sínú ẹ̀wọ̀n ayé. So àwọn nǹkan tí mo fẹ́ ká wò lẹ́ni nìyẹn. Ó lè lálàákàlà máa yí ọ, ṣùgbọ́n lórí ètò yìí màá sọ àwọn àlá tí ò yí ọ, màá sọ fún ẹ náà kó o lè mọ ibi tó o máa dojú àdúrà kọ. Màá dẹ̀ sọ náà ọ̀nà àbáyọ, ohun tó o lè ṣe nínú ẹ̀. Ìdí tí ìpàdé fi wà nìyẹn. Má gbàgbé o, ìwọ tó ń wò mí nílé, ìwọ tó ń wò mí lóko, bí ayé ènìyàn bá máa bàjẹ́, inú àlá rẹ̀ ni.
Ni.
Lọ bá wòlíì 100 kó tún jù bẹ́ẹ̀ lọ, sọ wípé wòlíì Èṣùpòfo sọ báyìí náà. Gbogbo ogun tẹ́nìyàn ń fèsì láyé, tẹ́nìyàn ń làkàkà láyé, 100% ẹ̀ 99 99 ló jẹ́ wípé ojú oorun láti tá láfà.
láti Ka ẹyọ kan péré ni ò jẹ́ bẹ́ẹ̀.
Ẹnìkan gbẹ́sẹ̀ kan wá bá mi lórí òkè náà, ó nígbà tó ń gbọ́ lójú ìran ló ti gbọ́bọn gbà.
Gbà.
Ó nígbà tó dẹ̀ máa tají, ó lò rí pé nǹkan kan ta òun lójú ẹsẹ̀.
Ọfà ayé o.
Ó nígbà tó ń dẹ̀ máa họ́, ó ní pé eré ni, bí nǹkan bá ta lójú ẹsẹ̀, dandan ni pé kó fọwọ́ sí i. Ó dẹ̀ fọwọ́ sí nígbà tó máa dúró, nígbà tó máa dọjọ́ kejì, ó ti fẹjú. Ohun tó ta lẹ́kìíní sí nìyẹn. Ohun tó ta lẹ́kejì sí nìyẹn.
Kábíyèsí Ọlọ́run yìí.
Ilé kẹta ló fẹ́ tà. Lẹ́nìkan ní wá, eléyìí ò ń ṣojú lásán o, ló fi wá sórí òkè, ló wá gbàdúrà. Nígbà tó dé, èmi gan bí tó jókòó sí òórùn, ó wá, ó dẹ̀ daṣọ, ó wọ ṣòkòtò, ó ní sà, ó ní bàbá wòlíì, ẹ má bínú sà, ó ní ẹ má fọwọ́ bomú, ó ní òun lòun ń rùn.
Láìkú.
Ah, mo ní kí ló dé? Ó ní nǹkan tó ń ṣe wá nìyẹn. Ó bá ṣí fún mi. Nígbà tí màá wò ó, ojú egbò yẹn ti funfun, ó ti ná gbogbo owó sí.
Kábíyèsí
Iṣẹ́ ayé ni. Ibo la ti tá lọ́fà? Inú àlá ni. So tabaníkà wo ọ̀pọ̀lọpọ̀, ó nígbà tí ènìyàn sùn á lọ síbẹ̀ lẹ́ni, àwọn la ti ń lò láti bí ọjọ́ 2 yí pé ọ̀tá wá, ọ̀tá ò wá ń ṣe nǹkan tó máa tùyàn nínú, ohun tó máa
tó máa bàyàn nú jẹ́, tó máa bàyàn láyé jẹ́.
Tabadẹ̀ ń wo, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ nínú òkùnkùn wọn nígbà tí ènìyàn bá ti sùn. Ẹ wo, ó jẹ́ kí n sọ fún ẹ ká tó gbàdúrà náà, àwọn mẹ́ta ló máa farahàn nínú àlá ènìyàn. Ẹlẹ́kìíní, òun náà ni pé a máa ń lálàá nípasẹ̀ ènìyàn. Àwọn ènìyàn yẹn ní àwọn ọ̀tá tó níyàn ká, àwọn ènìyàn ìkà tó wà láyìíká. A lè lálàá nípasẹ̀ wọn. Tó bá ṣe burúkú kan sí ènìyàn, tí wọ́n ṣe ìbàjẹ́ kan sí ènìyàn náà, èèyàn lè rí lójú àlá bí Ọlọ́run bá fẹ́ kéènìyàn mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ní nípasẹ̀ Sátánì.
Èṣù fúnra rẹ̀.
Èṣù fúnra rẹ̀ máa ń gbé àlá wá. Ẹ ti ríbi tí èṣù ti gbé àlá wá. Bo ìkan ṣẹlẹ̀ ní Àkútè lọ́jọ́ kan náà, ọmọ ń sùn, ó dẹ̀ jí, ó ti ṣe wàhálà títí títí títí, kò rọ́nà àbáyọ náà. Ó mọ̀fó jáde láti ìlú òyìnbó ni wọ́n lé wá níní. Ó dẹ̀ wá sùn, ó dẹ̀ jí, ó dẹ̀ wò pé ah, kò sí ọ̀nà àbáyọ náà. Nígbà tó sùn, ó lálàá kìíní, ó rí pé màmá rẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ òun. Ó lálàá kejì, ó rí pé màmá ló wà nídìí ọ̀rọ̀ òun. Ó lálàá kẹta, ó rí pé màmá nídìí ọ̀rọ̀ òun. Iṣẹ́ kò dẹ̀ fi lọ wòlíì. Ẹmọ tó ṣe, ló bá mú àdá, ló bá lọ bá yá ẹ̀ wípé òun ti gbàdúrà gbogbo bí tóun dé,
wọ́n ní pé ìwọ wà nídìí ọ̀rọ̀ òun.
Bó ṣe ṣàyàpá nìyẹn. Na àwọn èèyàn jókòó, wọ́n bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀, gbogbo àwọn kan lọ̀rọ̀ yẹn. Nítorí pé kíni? Nítorí wípé na àlá, oh my God, ní àfi mo sọ fún ẹ lánàá, mo ta bá ń sọ nípa àlá, àlá jẹ́ mo ẹ ní ẹ last week, àlá jẹ́ fèrèsé ńlá.
Bẹ́ẹ̀ ni, tó ń ṣílẹ̀kùn.
Àlá dẹ̀ máa sọ nípa àná rẹ. A sọ nípa náà bẹ́ẹ̀ ṣe jókòó yìí, ẹ sì máa nínú àlá yín, ẹ mọ ohun tẹ́ ẹ jẹ́ lánàá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Na àlá sọ nípa àná rẹ.
Bẹ́ẹ̀ ni.
Kò sí béèyàn ṣe máa wà tí àlá ò ní sọ nípa àná ẹ̀. A sọ nípa àná, bí àná yẹn ṣe rí. So tá bá dẹ̀ ń sọ nípa àlá náà, kí lẹ́lẹ́kejì? Àlá jẹ́ ohun tó máa sọ nípa bí ayé tó ń gbé lákòókò yìí lọ́wọ́lọ́wọ́.
Bó ṣe rí, bó ṣe rí.
Bí ayé rẹ ṣe rí lọ́wọ́lọ́wọ́. Tó bàbá òbí kọ́ni kan, ó ní ẹni rówó re lójú àlá
àlá tó ń dunnú,
ẹni kò tẹ̀ sámọ́tẹ̀ nítorí Ó ní ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
ebi.
Àwọn bàbá yẹn wòlíì ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bàbá kọ́lọ́ wà pẹ̀lú wọn. Ẹ wọ wòlíì ni wọn. Ẹ wọ ẹni lóòótọ́ ni wọ́n ní nǹkan tó ń sọ. Ẹni tá a ti tọwọ́ bọ̀wọ́ ayé ẹ̀ lójú àlá, tó wá rówó e, tó ń dunú.
tó wá ń rówó e, Yàrá.
Kò sí àdúrà tó lè gbà bí àbá tú àlá rẹ̀ sílẹ̀. Ohun tó lúwa ní kí wá ṣe ń bí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àlá ló ti há.
Àlá ti há.
Ó ti há sínú òkùnkùn. So bá àdábẹ̀ tú àlá rẹ̀ sílẹ̀, ọkọ tó ń wá yẹn ò lè ní. Tá bá tú àlá rẹ̀ sílẹ̀, ìyàwó tó ń wá yẹn ò lè ní. Tá bá tú àlá rẹ̀ sílẹ̀, ibi gíga tó ń lé yẹn ò lè débẹ̀.
Nítorí kò sọ́gbọ́n ẹ̀ tó bá gbàdúrà àmọ́yé deliverance. Ẹlòmíì máa ń ṣubú láti church kan bọ́ sí kan ni.
Hey.
Tó bá gbọ́wọ́ lé lórí báyìí, á kọ́kọ́ lọlẹ̀.
Á ṣubú lọ.
Ìyẹn ò ní kí ṣòro ayé ẹ̀ kú o. Ẹ lọ wò wọ́n káàkiri, mo ní wọn lọ́wọ́ lóríṣiríṣi. Tẹ́mi Ọlọ́run bá kọjá báyìí, ẹlòmíì á lọlẹ̀, á fẹ́ forí mọ́ àga lámànà tọ̀.
Ìyẹn ò ní pógun ayé ṣẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ tún jẹ́ kó di ọjọ́ karùn-ún, ọjọ́ kẹfà, ogun yẹn á tún ṣe kí ni?
Á tún dìde.
Á tún dìde, á tún ní ṣe bọ́lọ̀ ti ṣẹ́gun yìí.
Hey.
Deliverance kan ló máa tú ẹ sílẹ̀. Deliverance kan ló máa tú ayé rẹ sílẹ̀. Ohun tó lè tú ẹ sílẹ̀ ní kí àlá rẹ jáde kúrò nínú ìdè.
Nínú ìdè.
Nítorí Bíbélì jẹ́ kó yé wa ń bẹ̀ wípé ọ̀tá wá, gbogbo iṣẹ́ tọ́lọ́run ti parí tó dára sínú ayé wa, tó ti parí sínú ògo. Kí lọ̀gá tẹ̀ ló, kí lọ̀gá ń lépa? Ọmọ, ògo wa, iṣẹ́ wa, iṣẹ́ ọwọ́ wa, ohun rere wa, aláàánú wa. Na gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́lọ́run ti ṣètò. Ìràwọ̀ wa, Ọlọ́run ti ṣètò ẹ̀ sínú ẹ̀. Nínú gbogbo nǹkan tá à ń sọ yìí, kákan jí kí gbogbo ẹ̀dẹ̀ wá wá rí ni. Ṣùgbọ́n nígbà tí Sàtánì bá ti dé, tí ọ̀tá ilé ti dé, tí àwọn àjẹ́ ilé ti dé, tí oṣó ilé ti dé, na ibi tí wọ́n kọ́kọ́ tamper náà ni pé àlá rẹ ni wọ́n kọ́kọ́ mú.
Àlá.
Ohun tó sọ fún, tó ṣẹlẹ̀ sí ìránṣẹ́ tá à ń pè ní Joseph ni ẹ, sí Jacob ni ẹ.
Ní Matthew yẹn àbí?
Matthew yẹn, wọ́n ní Olúwa wá sọ fún pé a máa tún àlá rẹ ṣe.
Bẹ́ẹ̀ ni, ó ní nígbà náà ni Jésù wí fún wọn pé, ẹ má bẹ̀rù, ẹ lọ sọ fún àwọn arákùnrin mi pé kí wọn kí ó lọ sí Gálílì, níbẹ̀ ni wọn ó gbé rí mi. Ǹjẹ́ bí wọ́n ti ń lọ, wò ó, nínú àwọn olùṣọ́ wá sí ìlú, wọ́n ròyìn gbogbo nǹkan wọ̀nyí tí wọ́n ṣe fún àwọn olórí àlùfáà.
Ẹ jẹ́ kí n sọ ẹ fún yín, ẹ má jẹ́ ká lọ bẹ̀ yẹn, ẹ jẹ́ ká wò báyìí. Now, ẹ sọ fún mi, ẹ mọ̀ pé Jésù Kristi gan fúnra ẹ̀ tó jẹ́ bàbá wa, ó sọ fún wa bẹ́ẹ̀ pé nígbà tí òkùnkùn dé, ó ní àkókò tí ń rèé.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo wọ́n mú Jésù? Ẹ tẹ́ bá ka Bíbélì yìí dáadáa, ìgbà wo wọ́n mú Jésù? Ó ọ̀hádùn òru gọ̀gọ̀dọ̀. Ó ló sọ fún wọn wípé na ẹ lè máa sùn wáyé, ẹ ti gbàdúrà, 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 ẹ̀yin èèyàn yìí. Na nígbà ó débẹ̀ lẹ́ẹ̀kínní, kí ni wọ́n ṣe? Wọ́n sùn, torí wọ́n gbọ́dọ̀ sùn, òru ni wọ́n wà.
Òru ni wọ́n wà.
Wọ́n máa sùn. Wọ́n máa sùn. Dókítà gan sọ wípé bí ènìyàn bá wà tí ò bá rọrùn sùn, ó máa yí sí ọjọ́ orí.
Bẹ́ẹ̀ ni.
Bí ènìyàn bá wà tí ò bá rọrùn sùn, Dandan ni kó sùn.
Dandan ni kéèyàn sùn. Àwọn ẹlẹ́mìí òkùnkùn sí ló ní wákàtí oorun lóru yẹn.
Dandan ni kó ṣiṣẹ́ wọn. Bẹ́ẹ̀ni, Wákàtí wọn nìyẹn. Wákàtí wọn ni wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan kan ṣáà ni. Ẹ tó fẹ́ pa kádà rẹ̀ dà, àkókò yẹn ni wọ́n máa ṣiṣẹ́.
Hey.
Òun ló sọ pé nígbà tí ènìyàn sùn, ọ̀tá wá àkókò.
Ọ̀tá wá.
Ohun àkọ́kọ́ ni pé wọ́n kọ́kọ́ wá. Nígbà tó wá, wọ́n farabalẹ̀ pẹ̀lú ẹ̀.
Hey.
Wọ́n wo àkókò tó máa sùn.
Hey.
Wọ́n ti rí láàárọ̀, wọ́n ti rí lọ́sàn-án, wọ́n ti rí ògo ayé.
Ó wá kó òru.
Ó wá kú òru tó fẹ́ sùn, wá ní pé lágbájá kú sùn, kò kú, nígbà tó ń ṣe kerosene.
Àbí tó máa ranjú lẹ̀ kókókó.
Á ṣà sùn. Nígbà tó bá dẹ̀ ti sùn, ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ojú oorun ló gbà lójú kú ni.
Hey. Christian máì tí ì wá sí mi.
Bẹ́ẹ̀ ni Olúwa wí. So atọ́kùn, ohun tí wọ́n ń sọ fún wa ni pé ìwọ tó bá fẹ́ bọ́, tó fẹ́ rí ayé gbé, tó fẹ́ rí ayé lò, tó fẹ́ jẹun ọmọ, tó fẹ́ káwọn ọmọ ẹ yí ẹ ká báyìí, o gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí àlá rẹ. Tó o bá ti ṣiṣẹ́ lórí àlá, ayé ò kì í jẹ́ kéèyàn rí jìnnà. Tó bá wo bí wọ́n ní Olúwa bá sọ̀rọ̀ nínú àlá, Olúwa ò yọ sí o, ó kàn wá nínú àlá wípé náà ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìránṣẹ́ tí Jacob yẹn rí nínú ìwé Genesis chapter 28 yẹn, verse 10 to 12, wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ tó rí, wọ́n ló sọ pé mo mọ̀ pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run wà níbí.
Jacob sì jáde kúrò láti Beerṣeba lọ. Ó sì lọ sí ìhà Háránì. Ó sì dé ibì kan.
Ó débì kan.
Ó dúró níbẹ̀ ní òru náà nítorí òru wọ̀.
Mo fẹ́ kẹ́ wo ní kí ló pé?
Ó ní òru wọ̀.
Òru wọ̀, ilẹ̀ ti ṣú, dandan ni kí Jacob ó sùn.
Bẹ́ẹ̀ ni, kó fún bá ṣe já kíkanjú ènìyàn tó.
Ọ̀tá wá.
Ó sì mú nínú òkúta ibẹ̀ náà.
Ó mú bẹ̀.
Ó sì fi ṣe ìrọ̀rí rẹ̀.
Ó fi ìrọ̀rí.
Ó sì sùn níbẹ̀ náà.
Ó sì sùn níbẹ̀.
Ó sì láàlá.
Ó láàlá.
Sì kíyèsí.
Sì kíyèsí.
A gbé àkàsọ̀ kan dúró lórí ilẹ̀.
A gbé àkàsọ̀ kan Lórí ilẹ̀.
Orí rẹ̀ sì dé òkè ọ̀run.
Dé òkè ọ̀run.
Sì kíyèsí. Àwọn áńgẹ́lì Ọlọ́run ń gòkè. Wọ́n sì ń sọ̀kalẹ̀ lórí rẹ̀.
Wọ́n sì sọ̀kalẹ̀ lórí ilẹ̀.
Sì kíyèsí. Olúwa dúró lórí rẹ̀.
Ó dúró lórí ẹ̀.
Ó sì wí pé, èmi ni Olúwa, Ọlọ́run Abraham bàbá rẹ àti Ọlọ́run Ísákì.
Ó wí pé, èmi ni.
Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ nì, ìwọ ni èmi ó fi fún àti fún irú ọmọ rẹ.
Fi fún Àti fún ọmọ. Kí lọ́nà sọ fún bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó sọ nípa kádàrá ẹ̀.
Nínú ojú oorun, nínú àlá.
Kádàrá ẹ̀ ló sọ fún bẹ́ẹ̀ yẹn pé kádàrá rẹ̀ dá o, O lè níṣòro ń sìn, o lè ní ìdojúkọ ń sìn, ṣùgbọ́n ọjọ́ ọ̀la rẹ máa dáa. Má fòyà, èmi ni Ọlọ́run ẹ̀. Na Ọlọ́run kò sí etí ẹ̀ ló sọ sí, ó wá lójú àlá. So 100% tiwa lọ́lọ́run bá sọ̀rọ̀ lójú oorun. Bọ́lá ṣe ń bá wa sọ̀rọ̀, mo sọ àwọn èèyàn mẹ́ta tó ń bá yàn sọ̀rọ̀. Ayé ń bá yàn sọ̀rọ̀ lójú ara. Ẹni tá a bá pe ayé ẹ̀ lójú àlá láti máa nà án.
Kábíyèsí Ọlọ́run.
Tá a bá pẹ́ lómi na òrìṣà ìdílé wà, agbára ojúbọ wà, àwọn ìburúkú wà. Wọ́n pe àwọn agbára kan wà, ìkóríta mẹ́fà ni wọ́n dúró sí, àwọn kan ìkóríta mẹ́ta.
Ìṣòro kòríta mẹ́fà wà ní sà?
Ó wà.
Mẹ́fà.
Agbára ìkóríta mẹ́fà wà. Ẹ tẹ́ bá dé Ìbàdàn, orí ìbí kan wà Ìbàdàn, oríta mẹ́fà ni wọ́n ń pè é. Ṣe rí àwọn ẹ̀mí tó ń ṣiṣẹ́ lóríta mẹ́fà, ó yàtọ̀ sí tó ń ṣiṣẹ́ lóríta mẹ́ta.
Mẹ́ta àti méjì àtẹyọ kan.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí yẹn yàtọ̀ síra wọn. Ẹ̀mí tó ń ṣiṣẹ́ láago 1 ọ̀sán, ó yàtọ̀ tí tó ń ṣiṣẹ́ láago 3 ọ̀sán. Àwọn ẹ̀mí yìí pọ̀. Ẹ gbọ́ yẹ ẹ̀mí tó ṣubú pẹ̀lú tó ṣubú látọ̀dọ̀ Ọlọ́run wá ni about 400 millions ni tó dẹ̀ ṣubú sínú ayé.
Kábíyèsí.
Náà gbogbo wọn ló di Ògún, ló di Ṣàngó, ló di àwọn ẹ̀mí inú igi.
Láàmú ẹ̀mí inú ẹ̀mí inú afẹ́fẹ́.
Wọ́n wá ń dayé láàmú nítorí pé ẹ̀mí láyé. Ẹ ayé ò ń ṣe ayé tá à ń rìn yìí, ayé ò ń ṣe ayé tó jẹ́ pé ènìyàn ń jẹun yìí. Ẹ̀mí òun ni ayé, ayé ẹ̀mí la wà. So ìjà tá à ń jà, ìjà ẹ̀mí ni.
Ìjà ẹ̀mí.
Lágbájá fọ́ mi lórí, lágbájá lù mí lẹ́gba, lágbájá kinní kan, kì í ṣe nípa tara. Ẹ gbọ́, ẹ ẹ ẹ ẹ ìránṣẹ́ tó wà ń bàdàn yẹn ni tí wọ́n pè ní ẹ ẹ ẹ Michael Adé. Ó kọrin nígbà ayé Michael Adé.
Pójú ogun láyé o.
Mo mọ̀ pé ojú láyé o, ǹbá má ti múra sílẹ̀ láti ìgbà èwe, ǹbá má ti múra sílẹ̀, ǹbá wa ọkọ àti àdá. Now, ẹ wo bó ṣe kọ́
Láti jìjà òmìnira.
Now, ẹ wo bó ṣe kọ́. Nígbà tó débi kan, ó yí padà. Ó ní bí o ó ní ó sọ ó ní ogun ayé àṣé kì í ṣe tàdá.
Bẹ́ẹ̀ ni, àti tìbọn.
Ogun ayé àṣé kì í ṣe tìbọn. Àwọn tó ń bá níjà tá ò lè fojú rí, tó bá ní mu, tájọ máa jẹ, tájọ máa mu.
Àwọn tó ń bá ní jẹ, tó ń bá ní mú, Olúwa ò gbà wá lọ́wọ́ wọn o, fọ̀tá hàn wá o láyé Elédùmarè.
Bàbá mi dákun dábọ̀, gbà mí o,
Ayé mi dọ́wọ́ rẹ o, má jẹ́ kọ́tá yọ mí o.
Ẹ wo orin tí yẹn kọ.
Ọlọ́run.
Ó ní tẹ́lẹ̀ òun bá ti múra, òun fẹ́ jìjà ayé, ṣùgbọ́n ìjà ayé òun ṣe nǹkan tẹ́nìyàn fara jà.
Kì í ṣe tìbọn, kì í ṣe tàdá.
No.
Hey, Olúwa o.
Ẹ̀mí ni. Gbogbo àwọn tó ń sáré kiri lẹ́ni táyé wọn ò lójútùú, àti kọlu ẹ̀mí wọn. Tọ́ba dẹ̀ ti kọlu ẹ̀mí rẹ̀, àti kọlu àlá rẹ̀ nìyẹn.
Kábíyèsí.
Gbogbo kò sí ní tó fẹ́ jẹ́ láyé tọ́lọ́run ti ṣètò fún ẹ. Tó bá lé, tó bá bá lọ́yún àlá rẹ wò, nǹkan kan ṣẹlẹ̀ nínú àlá rẹ lọ́hùn. Ẹ wá wò ránṣẹ́ yẹn, wọ́n ní pé Ọlọ́run yọ sí. Ẹ wò ránṣẹ́ nínú 20 yẹn, Genesis 20 tá à ń pè ní Abimeleki yẹn, ọba ni.
Bẹ́ẹ̀ ni.
Now, láti verse 1, 21 to 2, wọ́n ní pé nígbà tí Abraham mú ìyàwó rẹ̀, ẹ bá mi kà, yes.
Abraham sì ṣí láti ibẹ̀ lọ sí ilẹ̀ ìhà gúúsù.
Yes ma.
Ó sì jókòó ní agbede méjì Kádéṣì òun Ṣúrì. Ó sì ṣe àtìpó ní Gárárì.
Ó ṣe àtìpó níbẹ̀, yes.
Abraham sì wí ní ti Sárà aya rẹ̀ pé, arábìnrin mi ni.
Arábìnrin mi.
Abilémẹ́kì ọba Gerari sì ránṣẹ́, ó sì mú Sárà.
Ó sì mú Sárà.
Ṣùgbọ́n Ọlọ́run tọ̀ Abimeleki wá ní ojúran ní òru.
Ní òru.
Ó sì wí fún un pé.
Ẹ dánu tó bẹ̀yẹn ló atọ́kùn, kí ló mú tọ́lọ́run wá lọ́sàn-án? Ẹ sọ fún mi.
Òru yẹn ṣáá.
Òru là ń ṣèkà, òru là ń ṣebi, òru là ń pínre.
Hey, hey, hey.
Bẹ́ẹ̀ bàbá máa bá tèèyàn jẹ́, òru ni sà.
Ojúran ní òru.
Bàbá máa tàyàn lọ́fà, òru ni sà. Ok, ẹ jẹ́ fún ilé ìsàkùn kéèyàn kọ́kọ́ gbé bọ́dé sí kó ní òun fẹ́ yàn táyín níbọn, ṣé ẹ̀ ní pariwo fáyé?
A máa pariwo fáyé, ṣùgbọ́n lójú oorun, èèyàn tí ò wá lọ́lọ́run lójú oorun, kí ló fẹ́ pè?
Lójú ayé, ẹ̀ ní jọ fà á. Ó náà là ń sọ yìí.
A máa lórí ìyá mi o.
Gbogbo ẹ̀ náà la máa yàn bẹ́ẹ̀.
Hey, kábíyèsí.
Gbogbo ogun tó ń jà ní ọ̀láyé, 100%, tábà pé 100% yọ 99.
Hey, Olúwa o.
Ẹyọ kan ló ṣẹ́kù tí mo lè sọ pé kì í ṣojú àlá. Gbogbo ohun tó kù, ojú àlá ni, ojú oorun ni. Torí gbàtà bá ti mú à when your dream have been captured, you are captured.
Ah, bàbá wa, ẹ wò ó, bàbá wa, a lè parí ẹ̀ tán lọ́sẹ̀ yìí.
Yes sir, yes ma.
Àkókò ti lọ. Àwọn ọwọ́ agbára nínú ilé agodo, wọ́n ti ń sọ fún wa pé àkókò wa ti tó, ti tó, ti tó, ti tó. Bàbá, kẹ́ ẹ tó fún wa ní àdúrà tá a máa fi kásẹ̀ ńlẹ̀ fún gbogbo àwọn tó fẹ́ lẹ́rìí pátápátá pátápátá tí òǹgbẹ ẹ̀rí ti ń gbẹ wọ́n láti òkè wá, ẹ fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín sílẹ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àdírẹ́sì ṣọ́ọ̀ṣì yín Àti bẹ́ẹ̀ ṣe ń ṣèsìn táwọn èèyàn máa máa bá yín pàdé, ẹ bá wa tẹ bá dẹ̀ ní social media handle náà táwọn èèyàn ti lè máa bá yín pàdé, ẹ filẹ̀.
Àwọn máa wo lójú screen bẹ́ẹ̀. Bó ṣe ń lọ, ẹ máa máa wò ó bọ́jẹ́ fún ẹwọ́ tó lè fẹ́, tó fẹ́ pè mí, bóyá ó lálàá kan kò tiẹ̀ yí ọ, bóyá ó tiẹ̀ rí pé bóyá wọ́n fẹ́ lóúnjẹ jẹ tó ń fẹ́ solution, ló lè pè sórí aago yìí na 07049531693. Na ibi tó ti lè pè mí ni màá gbé fúnra mi. Ẹ mi máa gbé, tí n bá dẹ̀ gbé, gbọ́ mi, ọ̀rọ̀ àṣẹ ni, ọ̀rọ̀ àṣẹ ni. Mo ti bá Ọlọ́run pàdé kí n lè bá àwọn ènìyàn pàdé. Mo dẹ̀ gbàdúrà, agbára ọ̀rọ̀ tó ń bẹ nínú mi máa tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
So tó bá rí nǹkan kan tó le tó le jù, o lè pè mí sórí aago yẹn, wà á dẹ̀ rí àánú gbà.
Àmín.
Yes, bá mi gbé òróró ẹ yẹn náà, ká gbàdúrà sí náà léni. Bá mi nà sókè níbi tó wà kó ṣí. Mo sọ tẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ Gbogbo ojú tó ń wò mí, bó ṣe ṣí òróró yẹn, ìwọ ṣàṣàmì lórúkọ Jésù, agbára Ọlọ́run kó dàpọ̀ mọ́.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Bí afẹ́fẹ́ bá fẹ́, ó máa ń kan oko lára. Bí obi tó wà yẹn, mi mọ́ bí tó wà, inú ilé ló wà, níbikíbi tó wà, òróró tó gbé dání yẹn, ó yá kó gba agbára bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ọwọ́ agbára Ọlọ́run kó wọ bẹ́ẹ̀.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Àṣẹ ọ̀run kò yí padà.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Anoint fọ́tò yẹn pẹ̀lú ọwọ́ ẹ. Ọwọ́ tó gùn jù ní kó fi anoint ẹ, kó wá sọ tẹ́lẹ̀ sí i. Gbọ́ mi, tó bá jẹ́ pé ò ṣàìsàn ní, sọ tẹ́lẹ̀, àìsàn yẹn máa jáde lára ẹ.
Àmín Jésù.
Ó jẹ́ mọ̀ pé ayé máa ń fi àìsàn sí ìyàlọ́ lójú àlá. Ayé fi àìsàn sí ìyàlọ́ lójú àlá. Ẹlòmíì máa lọ sí hospital, á ná gbogbo owó tó ní, ẹ á rò pé ojú lásán ni. Ojú lásán kọ́ ni o. Ojú lásán kọ́ ni o. Ní nǹkan kan ló ṣẹlẹ̀ sí ní tá ti fi àìsàn sí lára. Ah, wo ọ̀rọ̀ pọ̀, a lè parí ẹ̀ lẹ́yìn, a tún máa tẹ̀síwájú.
Ẹ ṣé bàbá wa, ẹ ṣé. Òun nìyẹn, ẹ̀rí láti òkè wá, ẹ̀rí látòkè wá. Ẹ tún darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ tó ń bọ̀. Ìdè ń já, ìsàn ń sàn, oníròbìnú jẹ́ ń gba ìtúsílẹ̀, wọ́n ń gba ìtùnú lórí ètò yìí. Ẹ bóyá ẹ̀yin gan pàápàá ẹ fẹ́ darapọ̀ mọ́ ètò yìí nípa owó yín, ẹ fẹ́ máa ṣe ìtẹ̀síwájú fún, ẹ fẹ́ sponsor, ẹ máa bọ̀ kí iṣẹ́ ìránṣẹ́ yìí kó lè máa tẹ̀síwájú sí i. Bàbá wa nìyẹn, ìránṣẹ́ Ọlọ́run alààyè Olúwayẹmí Thomas, Bàbá Èṣù Pòfo, láti ìjọ Christ Apostolic Church, Ọwọ́ Agbára Ọlọ́run tó ń gbani, Wolaps Ministry. Ibẹ̀ ni wọ́n ti wá. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wọn ní ilé ìjọsìn wọn. Ẹ kàn sí wọn lórí gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti talátagbà tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán. Ká wá fi ire àtayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Bẹ́ẹ̀ bá ti rí gbogbo kinní wọn lórí social media handles, ẹ like, kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ̀. Ẹ wá máa sọ fáwọn èèyàn pé lọ́sẹ̀ tó ń bọ̀ o, ní dédé agogo yìí, wákàtí àkókò ẹ̀rí láti òkè wá ni. Kẹ́ má gbàgbé láti darapọ̀ mọ́ wa. Màá lẹ́rìí, ìwọ náà á sì lẹ́rìí láṣẹ Olúwa. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Káfíńrí àtayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣeun.